Atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A ti wà pẹ̀lú àlejò wa, Tóyìn Tomato. Wọ́n á tún sọ àwọn nǹkan tó máa ṣe àǹfààní fún wa. A sọ pé nítorí wọn náà, nítorí yín náà la fi ń gbé wọn wá, so that ilé wa ò ní dàrú. Ọkùnrin á gbádùn ìyàwó, ìyàwó náà á gbádùn obìnrin, àní máa wò ta. Wọ́n sọ pé àwọn ọmọ tó wà ń tàn sìn, wọ́n á burú gan-an. Ẹ má yẹ ká gbọ́kọ́, ẹ má lè gbọ́kọ́ yín débẹ̀, ọkọ yín ò ní wálé mọ́ o. Ẹ̀yin ìyá, ẹ̀yin ọkùnrin náà dẹ̀ ní ẹ bá yẹ kí ọkọ ọlọ́kọ kó lọ gbé ìyàwó yín débẹ̀. Nǹkan tẹ́ kí n ṣe fún àwọn yín tí obìnrin tá bá lọ sí fún wọn, ẹ tá bá ń gbó ti lọ, ó ti lọ nìyẹn o. Àlejò wa, ẹ bá kíra àwọn aráalé.
Ẹ̀yin olólùfẹ́ wa, ṣé dáadáa la bá yín? Ṣàlàáfíà ni? Ẹ̀yin olólùfẹ́ Ojú tó lé, ẹ̀yin olólùfẹ́ Tóyìn Tomato, ẹ̀yin mo tún fàsìkò yìí sọ pé ẹ kú lé o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àwa náà kí yín pé ẹ káàbọ̀. Gbogbo àwọn èèyàn wa tó ń wò, àwa náà kí yín pé ẹ káàbọ̀. Tóyìn Tomato, lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa àǹfààní tí ọmú máa ń ṣe lásìkò ìbásùn. Ìjọ tiẹ̀ láǹfààní kan tí ọmú ń ṣe fún lákọlábo lásìkò eré orí bẹ́ẹ̀dì?
Ẹ ṣé gan. Ọlọ́run ló dá ọmú, méjì dẹ̀ ní ọmú. Àǹfààní tí ọmú ń ṣe fún ọkùnrin àti obìnrin lásìkò ìbálòpọ̀ kò kéré rárá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé tí ọmọ tá bá ń tọ́mọ lọ́wọ́ tó bá mu ọmú, ọmọ bá já ọmú, ọkùnrin ló, bàbá ọmọ ló lẹ́tọ̀ọ́ láti continue láti máa mu ọmú lọ. Bí orin onífújì kan tó ní pé ta ló ní ọyàn. Nǹkan tí mo kàn lè sọ ni pé ọkọ, àwa ọkọ, àwa la ní ọyàn, torí pé kọ́mọ tó dé, àwa náà là á mú. Àwọn àǹfààní tí ọyàn dẹ̀, tí ọmú ń ṣe lásìkò ìbálòpọ̀ kò kéré rárá. Ṣùgbọ́n fún gbogbo ẹ̀yin obìnrin tí ẹ máa ń ṣe àwọn mistake kan nípa ọ̀rọ̀ ọmú, tẹ bá fẹ́ kó ọmú jáde nínú bra, mo fẹ́ jẹ́ kó yé yín pé tí ẹ bá kó ọmú jáde látòkè, ó máa ń jẹ́ kí ọmú yín wà sexy. Tẹ́lòmí, bóyá ẹ fẹ́ sáré yọyàn, bóyá ọkọ yín ẹ fẹ́ sáré ṣe quickie láàárọ̀ bí kankan, ẹ fẹ́ sáré yọyàn láti inú bra fún àwọn ọkọ yín, ẹ má máa yọ láti ìsàlẹ̀ mọ́. Tẹ bá yọ láti ìsàlẹ̀, ó máa ń jẹ́ kó rí bákan. Ẹ máa jẹ́ kó wá látòkè. Ká ní kò ṣe pé kinní ni mo ready àti yọ, àbí kí yọ fún yín?
Ẹ má yọ, ẹ má yọ, ẹ má yọ, ẹ má yọ, ẹ má yọ.
Mo ready àti yọ fún yín.
Ẹ má yọ.
Ẹ máa yọ ọmú láti òkè. Tẹ bá wá yọ láti òkè yẹn, láti inú bra, tẹ bá tí bọ̀ bra yẹn, ẹ wá gbé sí ọkùnrin yẹn lẹ́nu.
Ẹ má fọ́ demonstrate.
Ẹ wá gbé sí ọkùnrin yẹn lẹ́nu. Ṣé mọ̀ gbogbo ọkùnrin yẹn á ti, ọkùnrin àti wà ń bí ọmú yẹn gan. Tó bá yẹ pé ọmú tó ti di kinní náà ni, kò sọ ọmú, kò sí ọmú tí ò ní dẹnu kọlẹ̀ tó bá yá. Tọ́mọ bá ti mọ ọmú, oṣù ọmú máa sì dẹnu kọlẹ̀. But torí pé kọ́kọ́ yọ látòkè yẹn, tí ẹ bá máa wá bọ́ bra yẹn, mind ọkùnrin ò ní sí pé ọmú yẹn ti dẹnu kọlẹ̀ mọ́. Ṣó ti yé yín?
A lè gbé sẹ́nu kó tó mọ̀ pé ó ti dẹnu kọlẹ̀.
Ẹ ti get ẹ̀. Ẹ má máa ṣe àwọn mistake pé kẹ máa yọ ọmú láti abẹ́ bra.
Ẹ má pè bra, kọ́mú, kọ́mú.
Láti abẹ́ kọ́mú. Ẹ má máa ṣe mistake ẹ máa yọ ọmú láti abẹ́ kọ́mú. Ẹ máa yọ látòkè. So á ti wọ ọkùnrin lára. Tẹ bá máa da gbogbo ẹ̀, tẹ bá máa yọ gbogbo ẹ̀ síta báyìí, kò ní ní option. Ó ti yé yín. So àwọn ọmọ ẹ̀ ń fẹ́ ká correct ara wa láàárín yẹn. Iṣẹ́ tí ọmú ń ṣe lásìkò ìbálòpọ̀ kò ń ṣiṣẹ́ kékeré rárá. Nítorí pé àwọn ọkùnrin kan wà tó bá ti ń fire, tó bá ti ń fi nǹkan sí nǹkan, wọ́n máa ń, tó bá ti rí ọmú gbé sẹ́nu, nǹkan yóò kí ń dùn mọ́ wọn dáadáa. So tá bá ti wà lórí bed, bóyá a ti fẹ́ ṣe eré, ẹ kọ́kọ́, ẹ̀yin obìnrin tó jẹ́ pé ẹ bá ní nipples, ìyẹn ló máa Ẹ̀yin tẹ́ bá ní orí ọmú, ìyẹn gan ló máa tún wá jẹ́ adùn bẹ̀ dáadáa.
Wọ́n dárúkọ ẹ̀ tán ní orí ọmú.
So ẹ tètè jẹ́ kí àwọn ọkùnrin yẹn kọ́kọ́, ẹ kọ́kọ́ gbé ẹyọ kan sí wọn lẹ́nu. Tẹ́ bá ti wá gbé ẹyọ kan sí wọn lẹ́nu yẹn, ẹ jẹ́ kó máa fi ọwọ́ fi ìkejì ṣeré. Tó bá ń fọwọ́ fi ìkejì ṣeré, mi ì mọ àwọn style tẹ́ bá fẹ́ ṣe o. Àwọn style kan wà tó jẹ́ pé ẹ máa rí àyè. Tẹ́ pé tí ẹ tó bá gbé kan sẹ́nu tó ń fi ìkejì ṣeré, ẹ̀yin náà máa ráyè. Kò yé yín, ẹ máa ráyè láti gbé cucumber tí wọn náà sẹ́nu. So by the time tẹ́ bá gbé cucumber wọn sẹ́nu, tó ń fi ọmú kan ṣeré, tó gbé ọmú kan sẹ́nu, tó ń fi ọwọ́ ra ìkejì lórí, ẹ rí pé ọkùnrin yẹn gan máa rò pé òun wà ní paradise ni, ó máa dùn mọ́ gan. Ṣé mọ̀, ọmú kò ń ṣe iṣẹ́ kékeré ló ń ṣe. Time tẹ́ bá fẹ́ ṣe, ìtí obìnrin máa ń wà lókè. Ọ̀gá wa ní ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀. Time tẹ́ bá fẹ́ ṣe, tóbìnrin máa ń wà lókè, ẹ jẹ́ kí àwọn ọkọ wa, ẹ jẹ́ kó fi ọwọ́ méjèèjì, kó fi pa ọmú yẹn pọ̀ sójú kan, kó di ẹyọ kan, kẹ́ wá jẹ́ kó kó sókè. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́mú bí ọmú àgbálùmọ̀, ẹ̀yin ọlọ́mú bí ọmú ọsàn wẹ́wẹ́, àwọn ọkùnrin ò ní rí àǹfààní láti kó méjèèjì sẹ́nu papọ̀. But ẹ ṣáà try kẹ́ jẹ́ kí ọmú yẹn wà lẹ́nu wọn. Ẹ̀yin lẹ wà lókè o, ní gbogbo àsìkò tó fi ń fi nǹkan sí nǹkan yẹn, ẹ jẹ́ kí ọmú wà lẹ́nu wọn. Tí ọmú bá wà lẹ́nu wọn, níta yóò máa jẹ́ kí àti tètè dámira wọn, ó máa pẹ́ díẹ̀. Ọ̀pọ̀ ìgbà ní tí tọkùnrin ò bá ráyè fi ọmú ṣeré àbí gbẹ́nu sọ́mú lásìkò ìbálòpọ̀, ó máa ń jẹ́ kó sú wọn. But tó bá ráyè gbé ọmú sẹ́nu, ó máa ń jẹ́ kí àti dámira, ó máa ń jẹ́ kó pẹ́. Ṣó ti yé yín? Fún gbogbo ẹ̀yin obìnrin náà tẹ̀lé máa ń fi ọmú ṣe ahun, Ẹ ní ìdá ti fi ọmú ṣe ahun rárá. Mo máa ń sọ fún yín, ẹ fi ìbálòpọ̀ àti ọmú, ẹ fi ra ọjọ́ ọ̀la fún àwọn ọmọ yín. Torí tẹ́ ẹ bá ṣe, àwọn ọmọ tó wà ń ta ṣe ọ̀pọ̀ ìgbà dẹ̀ kọ́ ló àwọn ọmọ yóò lo òògùn. Gbogbo ọmú tẹ̀yìn gbé ṣàwọn yìí, òun làwọn ń gbé síta fọ́kọ, lọ́n túra ká fọ́kọ, àtòkè lọ sí yọmú jáde, wọn ò yọmú jáde láti ìsàlẹ̀ bra. And ẹ dẹ̀ máa wọ bra gidi sí ọmú yín, ẹ máa tẹ́kẹ̀ ọmú yín. Ẹ rántí pé gbà míì wà gan, àwọn ọkùnrin ọmú lọ́kọ́kọ́ máa ń wò tó bá pàdé obìnrin, wọn á kọ́kọ́ wo àyà ẹ̀, face àti ọmú lọ́kọ́kọ́ máa wò. Bí ìsàlẹ̀ bá ṣe rí ni ò tiẹ̀ kàn wọ́n. Àìmọye àwọn tẹ́ pé ìsàlẹ̀ wọn ò dá, tẹ́ pọ́ ọmú wọn ló dá. So torí ẹ̀ mo ṣe pé ẹ máa tọ́jú ọmú yín and ẹ jẹ́ kí ọmú máa kó ipa. Ẹ má fi ọmú ṣàwọn, ẹ má máa wọ ọkọ́ mú. Ẹ fẹ́ ṣe ìbálòpọ̀, ẹ wọ ọkọ́ mú. Kí lẹ̀ wọ ọkọ́ mú fún? Ẹ má fi ọmú ṣàwọn lásìkò ìbálòpọ̀, torí pé má ìkí parọ́ fún àwọn ọkùnrin wa, ìwọ́n like ọmú, àbí tó bá ń parọ́. Kò sí ẹni Ọlọ́run pa ọ̀rọ̀ ọlọ́múdé àti ìbálòpọ̀, wọ́n like ẹ̀. So ẹ máa jẹ́ kí ọmú yín, ẹ máa jẹ́ kó náà ṣiṣẹ́ gidi. And tẹ́ bá rí ọkùnrin tó fẹ́ fi bàlá ẹ̀ cucumber sáàrin ọmú yín, fẹ́ ìtọ́ lọ́ yànjọ́ ọmú fún, ẹ jẹ́ kó ṣe á fi sáàrin. Àìmọye ọkùnrin tẹ́ pé tí wọ́n bá tí ì fi cucumber sáàrin ọmú wọn lè dámira. So ó mì pé ìgbà míì gan wà, ọmú tún ti ń gba ìṣe ìgbín onírun ṣe nìyẹn. Àìmọye ọkùnrin tẹ́ pé wọ́n ní fi cucumber sínú tibí, sínú ìgbín onírun, orí ọmú máa fi sáàrin ọmú. Tó bá dẹ̀ ti fi tọ́ sí ń lọ, tó ti ń bọ̀, tó ti ń lọ, tó ti ń bọ̀, wọ́n máa dà. Ṣóyè yín? Ìyẹn tún máa ń pè gan fáwọn obìnrin míì, torí ọ̀pọ̀ obìnrin míì ni kò fi bẹ́ẹ̀ like ìbálòpọ̀. So tẹ bá ti sọ pé ẹ fẹ́ kí wọ́n máa fi nǹkan sínú kíní yín, ẹ gbé ọmú kalẹ̀ kó fi sáàrin ọmú kó dámira. So iṣẹ́ tí ọmú ń ṣe lásìkò ìbálòpọ̀ kò ń ṣe kékeré rárá. Ẹ̀yin obìnrin wa, ẹ má fa ọmú ṣàwọn sọ́kọ yín lásìkò ìbálòpọ̀.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ látẹnu àlejò wa Tóyìn Tòmátò. Wọ́n ní ẹ̀yin obìnrin, ẹ má fi ọmú yín ṣahun sáwọn ọkọ yín lásìkò bá sùn. Ìfún bí ó sàsìkò bá sùn gan, ẹ máa gbé sí wọn lẹ́nu kán máa mú. Wọ́n ní bàbá ló lọ́mú, wọ́n ní kò sáwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ló lọ́mú. Ẹ àlejò wa, ká tó máa lọ, ẹ bá sọ nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà mi ni 08035792122.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
08035792122.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ látẹnu Tóyìn Tòmátò, àtúmọ̀ wá lọ́jọ́ mi. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.